Ó tó gẹ́, alùbàtà kan kì í dárin. Ó tó gẹ́. Ṣé bá ṣe máa máa bá lọ rèé? Ẹwà àtijọ́ ta ti ń pariwo. Ẹwà àtijọ́ ta ti ń pariwo ooo. Ó tó gẹ́. Mo kí gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi o lórí ìkànnì yìí o. Àtàárọ̀ mo ti fẹ́ ṣe fídíò yìí, but ó ní bó ṣe jẹ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ṣé bá ṣe máa máa bá lọ rèé? Ṣé bá ṣe máa máa bá ọ̀rọ̀ ayé wa lọ rèé nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù àjíire, ìlú tó lọ́ba tó níjòyè? Ṣé bá ṣe máa máa bá lọ rèé? Wọ́n ti pa Mr. Oyèdèkun o. Wọ́n ti pa Mr. Oyèdòkun. Wọ́n ti pa alàgbà Oyèdòkun, Mr. Oyèdòkun, teacher Esiele Community Grammar School, ìkan lára àwọn teachers yẹn. Fídíò yẹn, mi mọ̀ bóyá tí n bá ṣú ẹ̀, I don't know. Let me see the video. Bóyá ṣé kò ní mi lè torí ẹ̀ wò nǹkan. Mi mọ̀ bóyá ó clear.
Oyedokun, MO is my name. I'm a teacher at the Community High School, Ahoro Estele.
Èmi ò lè wo ó. Ó tiẹ̀ dá bí ó tiẹ̀ ṣe clear yẹn náà, torí kọ́ má lọ block kínní yìí. Wọ́n ti pa máa yẹn. Ṣebí tá à ń pariwo láti ìjọ yìí, láti 2017, 2017 tá a ti ń pariwo. Ẹ̀yin èèyàn tẹ́ bá ń wo fídíò yìí, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi subscribe. Ọ̀rọ̀ ẹ ti súyàn, Ọlọ́run bá ń gbọ́, àmọ́ ọ̀la fẹ́ ṣe mọ́. Àwọn olóṣèlú wèrè la ní. Olóṣèlú wèrè, wèrè lẹ́yìn wèrè ní gbogbo ẹ̀yin olóṣèlú ìlú yìí. Wèrè ní, kò yọ ẹnì kankan ní ilẹ̀. Tara yín nìkan lẹ mọ̀. Tara yín nìkan lẹ mọ̀. Tara yín nìkan lẹ mọ̀. Ah, ọ̀gá. Ó sọ gbọ́ kọ́, ó sọ wèrè kọ́. Ọlọ́run bá ń gbọ́. Ah! Mi tí ì rí àwọn èèyàn lórí kíní, ẹnìkan ti wà, ẹnìkan ló sì wà bẹ́ẹ̀. Let me see. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú wa o, ibo Nàìjíríà ń lọ. Kò yé èèyàn mọ́. Wọ́n ti pa máa yẹn, Mr. Oyèdèkun. Wọ́n ti pa ẹni ẹlẹ́ni. Wọ́n ti pa. Ẹ dúró, ṣé kò tiẹ̀ wá jọ wá lójúmọ́ báyìí wípé wọ́n ń pààyàn? Pé wọ́n ń pààyàn ní Nàìjíríà kò wá jọ wá lójúmọ́, kò wá já mọ́ nǹkan kan. Wọ́n pààyàn o, wọ́n pààyàn, wọ́n pa gbé, kò tiẹ̀ dàbí nǹkan kan mọ́. Láti Friday wọ́n ti kidnap àwọn people yìí. Àwọn wèrè terrorist yìí, wọ́n tún fún principal yẹn láàyè. Wọ́n ṣe fídíò fún wọ́n jẹ́ kí principal yẹn ṣe fídíò ibi tó ti ń plead sí federal government àti state government àti even Governor Ṣèyí Mákindé àti Christian Association of Nigeria pé kán jọ, pé wọ́n ní tí wọ́n bá rọ̀ wọn pé wọ́n máa pa wọ́n ni o. Ó ti ṣẹlẹ̀, wọ́n ti pa máa yẹn. Ẹ dùnà, irú ìlú wo la wà yìí náà?
Gbogbo ìgbà táwa ń sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀, tá à ń pariwo ń gbà yẹn, ṣe làwọn èèyàn kan sọ wípé a nífẹ̀ẹ́ Nàìjíríà. Wọ́n ní a nífẹ̀ẹ́ Nàìjíríà, bí ọ̀tá Nàìjíríà ni wá. Ẹ́ yín tó máa ṣẹlẹ̀ nísìnyí tí mò ń gbàdúrà fún, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, kó jẹ́ kó ti ṣẹlẹ̀. Yín tèmi rí ni o, kọ́nà jẹ́ kó ti ṣẹlẹ̀, kí gbogbo ìlú kan dìde, kán bẹ̀rẹ̀ sí dojú ìjà kọ àwọn politician yẹn, kán máa mú wọn, kán máa dúlùbù wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Bóyá ìyẹn ló máa dáa, ìyẹn ló máa dáa. Àwọn wèrè 2017 náà ń sá náà, eré 2017 náà ń sá, eré 2017 election náà ń sá, eré 2017 election náà ń sá. Kò kàn wọ́n, wọn bá pààyàn, wọn bá dùlúbùyàn, wọn bá ṣe kinní, wọn bá pa ebi, bá pa aráàlú kú, kò sí ètò kàn wọ́n. Kódà kò yọ bàbá Tinubu lẹ̀. Nǹkan kan tí mo fi rí pé, tàbí méjì tí mo lè fi sọ pé òkè o, bóyá ká kú gbà kí Tinubu máa ṣe kó, we have no choice, let him just do it. Ṣé 8 years ni, ẹ jẹ́ kó ṣe. Torí kí ni? Number one, ó fi olóyè Sunday Igboho sílẹ̀. Ẹ̀hẹ́. Then number two, Tinubu náà ni ìkan ògbé kan mọ́ Haúsá ní gbogbo wọn àtòbí. This what I'm saying now, you may say it's a bad decision or you may think I'm biased. I'm not biased. Even if I made a bad decision, it's a better bad decision. It's a better bad decision. Let Tinubu just continue. Let it finish. And I pray that God will divide this country very soon. Let Tinubu carry on. Let him carry on. Because there is nobody. Is it Obi? If Obi gets here, Obi will be the worst. These people, this Fulani, they will attack, they will destroy, they will frustrate, they will attack the Middle East. I mean, sorry, they will attack the eastern part of Nigeria. Àwọn ọmọ Ìgbò náà máa dojúkọ, wọ́n bẹ̀ sí pa wọ́n. Bí Àtìkù bá wọlé náà, bí Àtìkù bá wọlé, Àtìkù máa ta gbogbo Nàìjíríà. Then ó máa franchise ẹ̀ fáwọn terrorists. Then ó máa fún wọn ní Ruga settlement. Ó máa actualize Ruga settlement dream wọn yẹn. Then àti wá bọ́ ha. Kò sí ní ṣé Kwankwaso náà ni the same thing. Ṣé kínní ni, ṣé Òbí ni? Nígbà tó yẹ pé ìta mọ̀ tó dáni lójú ni pé tó bá máa wọlé ní president, as a president of Nigeria, òun láti ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn Fúlàní, ó ní láti lọ máa lick ẹsẹ̀ wọn, ó ní láti lọ máa hide lábẹ́ skirt wọn. Ìyẹn lòbí ń ṣe kiri nísìn. Ilé ò gbà, ọ̀nà ò gbà. Ó kúrò ní PDP, ó bọ́ sí Labour. Ó kúrò ní Labour, ó bọ́ sí ADC. Ó kúrò ní ADC, bóyá NDC ló tún lọ báyìí, àbí PMP, àbí kíní, àbí NFA ló fẹ́ lọ wọ, àti ẹ̀mọ́ bóyá NFA ni o àbí NNPC ni o. We don't even understand. These people are bunch of selfish people. They are not concerned about our safety. They are not concerned about our well-being. They don't take to cognizance that the primary objective of a successful government or a democratic government per se is to protect, to secure the lives and properties of the citizenry. They don't care about you. They don't care about you. Ọmọyẹlé Sowore that we have been tàtẹ̀ tó ti ń polongo Ọmọyẹlé Sowore láti 2019 tàti rò pò náà ni. Ọmọyẹlé Sowore náà ti já ìfún wọn jẹ. Ọmọyẹlé Sowore ti já ìfún wọn jẹ. Ọmọyẹlé Sowore has been Nigerianized. Ọmọyẹlé Sowore too has been Nigerianized. To be Nigerianized is to be Islamized. To be Islamized is to be Arabanized. To be Nigerianized. Ọmọyẹlé Sowore has been Nigerianized. To be Nigerianized is to be Fulanized. To be Fulanized is to be Islamized. To be Islamized is to be Arabanized. Ọmọyẹlé Sowore have joined the caucus.
Ẹ jọ̀ọ́, ẹ ra pariwo, mò ń ṣe program lọ́wọ́ o. So Nigerian people are captured already. We are captured. Ẹ jọ̀ọ́, one minute, ẹ jẹ́ n pa kínní ìdé. Àtàárọ̀ mo ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni, I can't sleep. Fídíò máa yẹn, ó wà very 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 sad, very sad. Àwọn èèyàn ò ní fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Bá ti ṣe ń pariwo láti ọjọ́ tó ti pẹ́, tá a ti ń pariwo, Yorùbá, ẹ ṣe ráyé lọ́kàn, àwọn Fúlàní yìí ń bọ̀. Ẹ̀yin Muslim ilẹ̀ Yorùbá, ẹ má yẹ kán fi ẹ̀sìn ẹ má yẹ kán fi ẹ̀sìn Islam, ẹ má yẹ kán fi gbá yín lẹ́sẹ̀ lọ. Wọ́n fẹ́ gbalẹ̀ yín ni, wọ́n fẹ́ gbalẹ̀ yín ni. Wọn ò gbọ́, wọ́n ní ọ̀tá Ìsìláàmù, oríṣiríṣi gbogbo ẹ̀. Mo ti dọ̀tá many people lórí ọ̀rọ̀ yìí. I've been saying it that a time is coming when gun will be as common as the mobile phone. Tí ìbọn máa pọ̀ nígboro bíi mobile phone. A máa ní SMG, AK-47, AK-49, assault rifle, shotguns, oríṣiríṣi gbogbo ẹ̀, àti tàwọn àgbélẹ̀rọ, ó máa pọ̀. Olúkàlùkù máa máa defend ara ẹ̀ because àwọn èèyàn ò ní dúró kọ́ máa pa àwọn. Ó máa débì kan tá a máa léwúrẹ́, tá a máa léwúrẹ́ kan gànà, tewúrẹ́ máa fẹ̀yìn. Torí ọ̀rọ̀ Nàìjíríà nísìnyí, ó ti wá di ó so sí kò ṣe, ó so sí kò ṣe. Bí mo ṣe máa ń sọ, ó so sí kò ṣe, aka ó bọ́ sí kò ṣe mú, àwa mú tán, ó wá di kò ṣe jẹ. Ṣùgbọ́n ìgbà kan ń bọ̀, ìgbà kan ń bọ̀ tó máa ṣẹlẹ̀ wípé àáyá gbọ́n, ògúngbè gbọ́n, àáyá ń bẹ̀rẹ̀, ògúngbè ń tiro. Ọdẹ tí ò bá lè fẹ̀tù ṣòfò, wọ́n ní kò gbúdọ̀ bá wọn regbó àáyá, kò gbúdọ̀ bá wọn roko ọdẹ àáyá, kò gbúdọ̀ dábàá ẹ̀, kò gbúdọ̀ dábàá ẹ̀. Ìgbà tó bá yá, àwọn èèyàn máa sọ pé òjò péwé kókò, bó bá lè ya kó ya. Ẹwà tìgbà tá a ti ń pariwo bọ̀, ìgbà tí kíni ti ń ṣẹlẹ̀ bọ̀, tá a ti ń sọ pé Buhari, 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 àti ètò Ọlọ́run tó fi hàn wá lójú àlá, lójú ìran, tá a sọ fún ọmọ aráyé gbọ́, wọn ò gbọ́, wọn ò gbà. Nísìnyí báyìí, Fúlàní wa ń pa wọ́n, ó pa wọ́n ní chọ́ọ̀chì wọn. Àwọn kan wá ń sọ wípé ṣé Ọlọ́run ò lè lọ gbà wọ́n? Ọlọ́run ò lè lọ gbà wọ́n. Ṣé Jésù tó ń pè lọ gbà ẹbí? Jésù kọ́. Jésù ti sọ fún yín, ó ti fi ràn ẹ hàn, ó ti fi hàn nǹkan tó ń bọ̀, ó ti fi hàn. Ọlọ́run ti fi hàn nǹkan tó ń bọ̀, ó ti fi hàn wá tipẹ́tipẹ́, ó ti fi hàn wá tipẹ́tipẹ́. Ọmọ yìí, mo ń bọ̀, ẹjọ́ èyí. Mo mọ̀ pé yàrá ẹ̀ ni mo ti ń ṣe kìíní sùúrù náà. Ah. Ọlọ́run ti fi hàn wá tipẹ́tipẹ́. Ẹ wo ìgbà tó ń pariwo Christian genocide, táwọn èèyàn tá a bọ́ síta lórí íńtánẹ́ẹ̀tì, tá à ń pariwo Christian genocide wà ní Nàìjíríà, Christian genocide wà ní, tá a hashtag Trump, Trump come to our aid. Ọmọ kan lára àwọn ọmọ tó ń lọ pa ní CAC district headquarter, àbí no, ṣé zonal headquarter náà àbí district headquarter ní ìlú yìí tó ń lọ pa wọ́n ní ibo ní ìlú yẹn náà, ní kinní kan, Òkè Ọdẹ, ó dà pé Òkè Ọdẹ ni, tó ń ṣe program lọ́wọ́, tó ń ṣe live program, tó ń gbé kámẹ́rà, tó ń ṣe live program, tó ń ṣe live service lọ́wọ́ ní church, tí àwọn Fúlàní lọ wọ bẹ̀, tó ń pa wọ́n bẹ̀, tí arúgbó ń sá, tó ń sá. Wọ́n pa lady kan lára àwọn victim tó ń pa yẹn, lady tó bọ́ síta nígbà yẹn tó ń sọ pé irọ́ ni, pé there is no Christian genocide in Nigeria. Lady yẹn wà lára àwọn tó ń pa, tó bọ́ sórí TikTok ẹ̀, tó ń sọ, tó ń debunk ẹ̀, tó ń parọ́, tó ní pé there is no Christian genocide in Nigeria. Lady yẹn wà lára àwọn tó ń pa. Ẹ̀dẹ̀ wá wò, ṣé ẹ̀bi Ọlọ́run ni? Tírú nǹkan báyẹn kò bá ṣẹlẹ̀, àwọn ayé ò ní mọ̀ nǹkan tó ń bọ̀. Ọlọ́run bá, God is not the author of confusion. Àwọn èèyàn ń pe Ọlọ́run, Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n Bíbélì tá a gbé dání, ó ní ìgbàgbọ́ láìsí iṣẹ́, òkú ni. Àwọn Yorùbá wọn ní fọlọ́runṣọ́ Tó ní kọ́ lọ́n ṣọ́hun, tó wá ń fokùn ọ̀gẹ̀dẹ̀ gan pẹ́, ó máa jábọ́. À ń gbàdúrà sọ́lọ́run lóòótọ́. Ǹjẹ́ kí làwa wá ṣe? Kí ni iṣẹ́ tá a ṣe? God is not a magician, he's a miracle worker. If you live by it, you will you if you live by it, you will get the result. Àwọn olóṣèlú yín náà ń ba yín jẹ́ o, àwọn ló ń pa yín o. Àwọn bàbá yín, bàbá yín, àwọn ọba yín, àwọn olóṣèlú yín, àwọn ló ń pa yín o. Ọlọ́run kọ́ o. Torí ìgbà táwọn MS bàbá bá máa jáde nísìnyí, tó máa tán pa wọ́n ń ṣe program, tó máa takù Christianity, wọ́n máa lọ ọmọ lẹ́sẹ̀ pé ṣèbí wọ́n ti pa kíní, wọ́n ti pa wọ́n, pa wọ́n ní church, wọ́n pa wọ́n ní kí. Mo mọ̀ pé àwọn tó ń pa nísìnyí, ó dà pé Christian làwọn tó ń pa yẹn. Wọ́n sì máa jáde tán sì máa fi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo hope wọn ò ní fẹ́ sọ bẹ́ẹ̀ torí wọn ò ní fẹ́ tẹ́ irú ìtàn ṣe tó ti bu wọn lọ́wọ́. Àwa ń sọ fún wọn pé kán fi Christianity sílẹ̀. Christianity kò sí bá ṣe máa sọ̀rọ̀ ìta tó ní mú ọ̀rọ̀ bá mẹ́nuba ọ̀rọ̀ ẹ̀sìn tó wọ́n fẹ́ fi ẹ̀sìn Islam, wọ́n fẹ́ fi gba ilẹ̀ Yorùbá ní bet. Àwọn kan wà tó yẹ pé wọ́n fún wa ní gbódídí ṣán, irú àwọn MS bàbá yẹn, tí àwọn àáfàá, àwọn mùsùlùmí, àwọn àáfàá tán bá ṣe yánmayànmá, tán bá ṣe yánmayànmá, ẹ bá wọn wí. Tán bá bú ẹ̀sìn yín, ẹ bú ẹ̀sìn wọn padà. Tán bá fi ẹ̀sìn wọn, tán fi ń gba ilẹ̀, tán fi ẹ̀sìn wọn gba ilẹ̀ wa fún àwọn Fúlàní, ẹ takò wọn, àwọn èèyàn máa support yín. Christianity ò ṣe yẹn, àwọn Christians ò ṣe yẹn. There is not such in Christianity. Èmi ti sọ fún wọn, mo ti ní ìgbà tí légbèlégbè bá ti ta àtàrí kúrò nínú omi ẹ pẹ̀lú ìrù ẹ̀ nídìí, tó bá ti ta àtàrí kúrò nínú omi, ó ṣe tán tí ó gbẹ dànù. Àwọn ló sọra wọn di ẹyà ẹja tó fẹnu ara ẹ̀ kọ́lé, tó fẹnu ara ẹ̀ tú. Ìgbà tán ti ń bú Kristi, tán ti ń bú Christianity, mo ti mọ̀ pé àwọn ilé wọn máa tẹ́. Ifá ló ní kán gba Christianity ni. Ẹ má bínú, ọ̀rọ̀ ló mọ́rọ̀ wá o. Mo tún yà bàrà síbẹ̀ ẹni o bẹ̀ tó wà nínú ẹ̀ náà, ó wà nínú ọ̀rọ̀ tó yẹ ká sọ lórí nǹkan tó ṣẹlẹ̀ náà. Gbogbo ẹ̀ wọnú ara ni. Ó ti di twisted, ó ti di kọ̀lọ̀kọ̀lọ̀ bí ẹsẹ̀ tailor. Ìgbà tí Christianity máa wọ Ìbàdàn ní 1853, wọ́n dá kó tó di pé David Hinderer àti ọkọ dé, German missionary yẹn lábẹ́ Reverend David Hinderer, lábẹ́ CMS, kó tó di pé ó dé, kó tó di pé wọ́n gbà láyè, kó tó di pé ó wá finally pẹ̀lú àwọn family ẹ̀, kó tó wá dá the first mission center sílẹ̀ ní Kúdẹ̀tì. Ó ti ọkọ̀ wá ní 1851. Àwọn bàbá wa Báṣọ̀run Ògúnmọ́lá wà ń bẹ̀ gbà yẹn. Àwọn èèyàn ò fẹ́ gbà wọ́n torí àwọn kan wà lára wọn tó jẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ ni àwọn kan dẹ̀ wà tẹ́kùn wọn ṣe mùsùlùmí bẹ́ẹ̀ tí wọ́n fẹ́, wọ́n ń wò pé wọ́n fẹ́. Ògúnmọ́lá ló ń sọ fún wọn pé ẹ jẹ́ á gbà wọ́n. Àwọn wọn ni wọ́n ti wà ní wọ́n ti wà lábẹ́òkúta, wọ́n ti wà káàkiri, wọ́n ti wà ní ibi kíni, ibi ìlú Kúrúmí yìí ná, Ìjàyè. Ìjàyè, wọ́n ti wà, wọ́n jàyè, wọ́n dẹ̀ ṣe dáadáa láwọn Christianity, àwọn Christian, àwọn ẹlẹ́sìn gbàgbọ́ yìí. Ẹgbẹ́ jágbà wọn láì wọ́n ní wọ́n bá ní ó ta tó bá lóni lójú àbílẹ̀ léèrè. Wọ́n bá gbé fa ọyá, ṣèbí fa, ó yá, ẹ jẹ́ ká da Ifá. Wọ́n dá Ifá. Àwọn yìí wọ́n gbẹ́sìn wọn wọ̀lú, wọ́n àgbà wọn láyè o. Ìlú tùbà, ìlú tùṣẹ́ o. Ifá ó gbọ́ o, ṣé ká gbà wọn láyè? Wọ́n dá Ifá. Ẹ̀ẹ̀kan tó jọ ọ̀pẹ̀lẹ̀ lulẹ̀ báyìí, Báṣọ̀run Ògúnmọ́lá gan, torí babaláwo ni Ògúnmọ́lá. Ògúnmọ́lá ti wọ ẹnu ilẹ̀, ó ti wọ ẹnu ọkọ, ó ti mọ nǹkan tí Ifá sọ pé òun ti sọ fún wọn náà, ẹ jẹ́ á gbà wọn láyè. Ifá ní kán gbà wọn láyè, wọ́n gbà wọn láyè. Ìbàdàn gbòòrò sí, Ìbàdàn tẹ̀síwájú, Ìbàdàn tùbà, Ìbàdàn tùṣẹ, ìmèremère wọlú Ìbàdàn. Bó dẹ̀ ṣe rí nìyẹn. Àwọn missionaries, àwọn ló gbé the first, àwọn ló dá the first school sílẹ̀, the first school sílẹ̀, St. Anne's Kúdẹ̀tì. Ẹ àwọn ló dá sílẹ̀. Ẹ wá wò gbà yẹn bí Christianity ṣe wọ̀lú Ìbàdàn. The first television station, Ìbàdàn. The first high rising building, Ìbàdàn. The first university, Ìbàdàn. The first radio station, Ìbàdàn, Radio Nigeria. Ẹ Ìbàdàn wa ń fẹ̀ sí, ó ń fẹ̀ sí, ó ń fẹ̀ sí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ìbàdàn di, if Ìbàdàn is not the second largest báyìí ní West Africa, it should be the It should even be the first in Africa, the largest city in Africa, and the second largest in Africa, the largest in West Africa, the second largest in Africa, if I'm not mistaken. Eh? So Ifá yẹn, Ifá ní pé kán gba Christianity láàyè làwọn ilé ìwádìí làwọn MS bàbá yìí, olówó Èkó, Àkànbí Ọlọ́ba ní wàá dé nísìnyí, wọ́n sọ pé kí ẹ má gba Christianity láàyè. Ṣé ọ̀rọ̀ ẹnu olówó Èkó la máa gbọ́ ni, àbí ọ̀rọ̀ ẹnu MS bàbá, àbí ọ̀rọ̀ ẹnu Àkànbí Ọlọ́ba la máa gbọ́, àbí ọ̀rọ̀ ẹnu Ifá? Ẹ̀yin náà, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ máa dá láàrin ara yín. Ifá ní kán gba Christianity láàyè. Àwọn ọmọ yín tán di oníṣẹ̀ṣe nísìnyí tó ń ṣe yín ẹmọ, spirit of religion ló ń worry àwọn people yìí, kì í ṣe spirit Ọlọ́run. Wọ́n máa tẹ́ Ifá òdẹ̀ ní gbè wọ́n lẹ́yìn because wọ́n ti ń kọjá àlà wọn. Ọjọ́ tí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ bá ti tàtàrí kúrò nínú omi pẹ̀lú ìrù, ọjọ́ náà ni ó gbẹ dànù. Àwọn Christian tó ń jà fún yín lẹ́tọ́ wá dojú ìjà kọ nísìn. Ṣé Christian làwọn Boko Haram yìí tán lọ pààyàn? Ṣé Christian ni wọ́n? Ẹ ti wá kọjá àyè yín nísìn báyìí. À ń gbọ́ wípé wọ́n ti fẹ́ mú yín nígbà tẹ́ rí ọmọ ọlọ́mọ tó ti ń wá ọmọ láti ẹjọ́ yìí, tó ti ń wá ọmọ. Ẹ já gbàgbé ẹ̀sìn. Humanity is kini. I believe in humanity and I believe in the concept of humanity or the theory of humanity, and I believe in the teaching of our Lord Jesus Christ. Jesus said, "Love your neighbor as your friend." Jesus said, "Preach the gospel. Preach the gospel." Tó bá gbà déédéé, he didn't say force them, force your belief on them, just like Islam. I'm sorry to say. Ó kọ́ ẹ pé wọ́n kọjá àyè ni, wọ́n kọjá àyè wọn ni, wọ́n kọjá àyè wọn, ò fi làákàyè ṣe, àti pé èdè àwọn Fúlàní, èdè àwọn Mùsùlùmí, àwọn àáfàá tó ń takùn yẹn, wọ́n ti sàsán pé kán máa ṣiṣẹ́. Òun náà fi tako Christian. Ìgbà tó ti tako Christian, wọ́n wá bọ́, wọ́n wá tà àtàrí, wọ́n tún lọ ń kọlu ẹni ẹlẹ́ni tó ṣẹ̀ wọ́n. Ẹni tó ń wá ọmọ láti ẹjọ́ yìí, tó ń wá ọmọ láti ẹjọ́ yìí, tọ́lọ́run pàpà wá dá. Ṣé ẹ ti rí ìpọ́njú ọmọ rí ṣá? Ẹ ti mọ̀ pé kíyàn, ẹ ti gbọ́ nǹkan pé kíyàn máa wá ọmọ. Ẹlòmíì wà tó yẹ kó ti di billionaire, gbogbo tó yẹ kó fi ṣe kó fi di billionaire láyé, orí àwọn ọmọ wá ọmọ ló nọlé. Ẹ ó wá jàjà rí ọmọ yẹn. Tẹ́ bá tiẹ̀ máa pèpè sí inú ìṣẹ̀ṣe, ṣé bọ́n ṣe ń ṣe ni? Ó wá jàjà rí ọmọ, ẹ wá bẹ̀rẹ̀ sí yọ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí bully ọmọ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ wá bẹ̀rẹ̀ sí bully ọmọ, ẹ bẹ̀rẹ̀ sí bully àwọn ọmọ, ẹ bẹ̀rẹ̀ sí bully òun náà, ẹ bẹ̀rẹ̀ sí bully àwọn ọmọ. Ṣé ẹ mọ̀ pé offence gidi gan ni? Ẹ ti kọjá àyè yín, ẹ múra sí i. Èmi ń sọ fún àwọn Christian apologists pé ẹ fi àwọn MS bàbá sílẹ̀, ẹ má dá wọn lóhùn, ẹ má torí pé wọ́n ń bú Christian, wọ́n ń bú Christianity, wọ́n ń bú Jésù, kẹ́yìn náà wọ́n máa bú Ọ̀rúnmìlà, kẹ́ máa bú Ifá, kẹ́ máa bú àwọn bàbá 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 wọn tán tán bàbá wa nílẹ̀ Òtù Ifẹ̀, nílẹ̀ ìkíní, àwọn bàbá là ń bú. Àwọn kó tó bá yá, ẹ̀ tún máa bú Ọ̀nìrìṣà náà. Àwọn bàbá ńlá bàbá là ń bú. Ẹ má torí pé bí ejò ṣe gùn tó la ṣe máa sun náà, la ṣe máa dáná ẹ. Àfàìmọ̀ ká má dáná sunlé. Tá a bá ro dúdú ìfọ̀n ahọ́ra kegun. Ẹ fi wọ́n lẹ̀. Èmi sọ fún wọn pé Christianity yàtọ̀. Mo ṣe ní fídíò mi, mo ṣe nu fídíò tí mo ṣe last, mo ní Christianity yàtọ̀. Mo ní ẹ fi wọ́n lẹ̀, fúnra wọn náà máa fi ẹnu, wọ́n máa fi ẹnu kọ, wọ́n máa ṣiṣẹ́. Ṣé wọn á ti ṣiṣẹ́ báyìí? Ṣé wọn á ti ṣiṣẹ́ báyìí? Àwọn tó ti wá ń fẹ́ wọn tẹ́lẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí kórìíra wọn. Kájá rí ni tẹ́lẹ̀ kó máa jùlù, kó wá di ètò rí ni tó gbó. Ẹ jẹ́ kán fura fún, ẹ jẹ́ kán fura kán ó ní ó mú fura dání. Ẹ ìgbè mi tẹ̀ máa ibi tá tẹ̀ dé yìí, mo tiẹ̀ fẹ́ bẹ̀ bàbá ẹ brother wa, brother mi, brother ẹ Lateef. Lateef is a prolific figure in Nollywood, in a Yoruba movie. Please just forgive them, just forget them. Fi ṣé wọ́n ṣe bí ajá ló ń gbó, ìyẹn kọ́ ló kàn nísìnyí. Ẹ jẹ́ ká channel energy wa bá a ṣe máa fight against terrorism ní Nàìjíríà, bá a ṣe máa fight against terrorism ní Nàìjíríà. Lateef, fi wọn àwọn boys nílẹ̀, fún àwọn ńlẹ̀, MS nílẹ̀, Àkànbí Ọlọ́ba. Tó bá yá, wọn máa dákẹ́. Wọ́n ti kọjá, wọ́n ti gun kíkọjá orí ewé. Ẹ fi wọ́n lẹ̀. Wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ. There's another idiot called kí náà pé Big Joe àbí kí náà pé, ó ti sọ jù bẹ́ẹ̀ lọ sí bàbá Adébóyè náà. Bàbá Adébóyè ò ṣe ọkàn ṣàmà ní bàbá Adébóyè ó tó ń pe bàbá Adébóyè ní àtókù má tó kú, Amọ̀nà ọ̀run má lọ, pé ó ní kán máa san tithe nítorí tithe. Ṣé bàbá ẹ̀, ọ bàbá ẹ̀ náà ti gba owó tithe? In tán fi tithe ṣe, tán fi sanwó school àwọn teachers, tán fi dá school sílẹ̀, tán fi sanwó school àwọn teachers, tán fi ṣe owó tán tẹ̀ dá school tán dá sílẹ̀, wọ́n sanwó school àwọn, wọ́n á sanwó school teachers, wọ́n á fún àwọn ọmọ ní scholarship. Ṣé ẹ wádìí, ẹ ṣe wádìí débẹ̀? Ẹ kò bọ́ sórí internet, ẹ máa sọ kìíní. Ẹ̀yin lẹ jẹ́ káwọn tí àwọn wòlíì, àwọn pásítọ̀ tó ń ṣe yàmáyàmá, tó ń attack àwọn human rights activists tó ń jẹ́ bí bloggers lórí internet, ẹ̀yin lẹ jẹ́ káwọn tó fẹ́ sọ̀rọ̀ sí wọn kán lẹ́nu ọ̀rọ̀, torí mission yín yàtọ̀. Ẹ ń gbé gbogbo ẹ̀ gbági. Ẹ èyí idiot Big Joes yẹn tó ń sọ̀rọ̀ sí bàbá Adébóyè, mo gbọ́ lórí live program wọn lọ́jọ́ kan tó ń sọ̀rọ̀ sí bàbá Adébóyè pé bàbá Adébóyè àtókù má tó kú, amọ̀nà ọ̀run má lọ, má lọ, àbí báwo ló sọ, torí pé wọ́n ń gba tithe, oníkan lọ máa san tithe. Ṣé bàbá Adébóyè, ṣé kò tó bí bàbá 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 Big Joe lọ́mọ? Ṣé wọ́n lè tú bàtà, ó lè tú bàbá bàbá Big Joe yẹn, ṣé ó lè tú ẹsẹ̀ bàtà bàbá Adébóyè ẹ? Àbí alamilaka tí bàbá Adébóyè ti fà sí ìlú Nàìjíríà yìí, tó ti fi ministry, nípa ministry tó ti employ many, àìmọye àwọn tí ò bá jẹ́ pé wọ́n máa gun ọ̀kadà, wọ́n máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ìgboro nísìn, tàbí tí wọ́n bá ti di jàgùdà sí ìgboro, tí wọ́n bá ti máa kidnap yín mọ́tò àwọn Fúlàní tó ń ṣẹlẹ̀, àìmọye irú wọn tí bàbá Adébóyè ti fi anointing ẹ̀ tó ti fi fà sínú ìmọ́lẹ̀, tó dẹ̀ ti fi, tó ti fi nípa iṣẹ́ ìránṣẹ́ wọn àti pé wọn tó ti fi employ wọn, tó ti contribute to the development and to the tó ti contribute to the development of the community, of the society in Nigeria. Mélòó mélòó ni bàbá yín ṣe? Ẹ wá jẹ́, ẹ wá sọ fún wa ká sọ. Ẹ Lateef, just leave them, just leave them, kọ́ máa ṣòṣì wọn kiri. Wọ́n ti tẹ́, wọ́n ti tẹ́. Tí wọ́n pẹ́ bàbá Adébóyè fẹ́ treat fuck up wọn ni, àwọn epo ni tàbá ìrówó ẹ̀. Àìmọye bí Redeem ṣe tóbi báyẹn tó báyẹn, big big congregation, bí Redeem ṣe tóbi tó báyẹn, ṣáà àwọn lọ́ọ̀yà ní Redeem ni? Àwọn lọ́ọ̀yà wà ní Redeem tó ń pọ̀ rẹpẹtẹ náà. Àwọn lawyers wà, lawyers wà ní Redeem tó ń pọ̀ rẹpẹtẹ, even home and abroad. Àní àwọn ọ̀gá ọ̀gá ọlọ́pàá gan pàápàá, home and abroad, tó lè treat fuck up wọn bẹ́ẹ̀. Bàbá ló ní kàn fi wọ́n lẹ̀. Ọmọ kan náà ti ṣe bẹ́ẹ̀ níjọ́sí tó fẹ́ gbé, bàbá ló ní kàn fi wọ́n lẹ̀. So Lateef, jọ, tiẹ̀ yàtọ̀, ìgbàgbọ́ ẹ̀ nìyẹn, bó ṣe yẹ sí nìyẹn. Jọ, fi àwọn ms bàbá yẹn, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, jẹ́ kó máa ṣòṣì bí ẹran aṣẹ́wó wọn. Wọ́n ṣe, wọ́n ti ń sọ bẹ́ẹ̀ náà sí bàbá Adébóyè náà tipẹ́tipẹ́. Bàbá ò rí tí wọ́n rò, torí wọ́n máa jẹ́ distraction fún ẹ láti focus o, láti focus lórí project yẹn. Fi wọ́n lẹ̀. Wọ́n pera wọn lóníṣẹ̀ṣe, wọn ò tiẹ̀ lọ́gbọ́n. Ẹ̀ ń bá mùsùlùmí jà, ẹ̀ tún bá Christian jà. Mélòó lára yín? What's the population of oníṣẹ̀ṣe? Most of àwọn oníṣẹ̀ṣe tẹ̀ rí tán ṣe kí ni, àwọn lára àwọn Christian àtàwọn Muslim ló ń bá wọn ṣọdún wọn tán fi dà. But if you go to statistics, it's about 0.6, 0.66 something, 0.66 something percent làwọn oníṣẹ̀ṣe ní Nàìjíríà. Yeah? Population wọn ṣe láàrin Christianity àti Islam, bóyá 40 50. Before it was 55 Muslim, 46% Christian, but now it is, they are still, it's still recent research shows that it is 50 50 50. Even there is possibility that there are more Christians because more Muslims are converting to Christianity. Fato lẹ́gbọ́n yẹn. And the reason why it appears that Muslims are more than Christians in Nigeria is that most of the converted Muslims, those Muslims who converted to Christianity, most of the Muslims who converted to Christianity, most of them, they still bear their Islamic or Arabic name. And they have the reason why it appears that Islam, there are more Muslims in Nigeria is that they give birth to more children than Christians. That they have more wives than Christians. That's just it. So what I'm trying to say in a nutshell is that mélòó lára ẹ̀yin oníṣẹ̀ṣe? Àwa àwọn èèyàn, àwa tá à ń support yín rèé, àwa tá à ń support yín rèé. Ẹ́ bẹ̀ẹ̀ tí yẹn kọ́ mo tiẹ̀ fọwọ́ lọ́mọ kọ́ digress ni. Lateef, please leave those MS Baba and go. There is fire on the mountain. We are surrounded by terrorists. Use your power, your energy, your industry, your skill, your talent Use it to proclaim this to the whole world. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Nollywood actors and actresses, ẹ jáde. Ta ló máa gbà wá? Àwọn Fúlàní ti pa, wọ́n ti fẹ́ pa àwọn èèyàn tán náà. They are reducing the population of our soldiers and they are also reducing the population of Yorubas, the way they are doing to the Middle Belters. Go to Jos, go to Benue, northern part of Nigeria too. Most villages have been deserted. There is something we call ethnic cleansing and Christian genocide, and also killing of moderate Muslims. But those that are at the receiving ends are the Christians and other tribes that are not Fulani, beside Fulani. So use your channel to wage war against this and to propagate the gospel, I mean the message, to the right channel. Because it is obvious that this politician cannot help us. Àwọn olóṣèlú yóò lè lò, wọn ò lè help wa. Olóṣèlú ò lè help wa, wọn kàn máa pa. They will buy all Nigeria, all like Yorùbá finish. Eh. Lateef àti bàbá bàbá yòókù, ẹ lo agbára yín bí a ṣe máa gbára wa lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ lo movie industry yín, ẹ máa announce ẹ, ẹ máa ṣe bá a ṣe máa gbára kúrò lọ́wọ́ àwọn Fúlàní, because wọ́n á pa gbogbo èèyàn tán, kò sẹ́ni tó máa wo fíìmù yín mọ́ tán bá ti pa àwọn Yorùbá tán. Ẹ̀yin tẹ́ wà ní Yorùbá film industry, wọ́n á pa àwọn Yorùbá tán, kò sẹ́ni tó máa wo fíìmù yín mọ́ o. Ẹ dákun, ẹ jọ̀ọ́. Then I want to say again before I end this video, shame on you. Gbogbo ẹ̀yin politician, àwọn bàbá Tinubu, shame on you. I'm sorry to say. Àwa la sọ, à ń support yín torí olóyè Sunday Igboho. À ń support yín wípé then kò sẹ́ni tó tún lè bọ́ síbẹ̀ náà tí ìyà ò fi ní jẹ Yorùbá. Bí Àtìkù bọ́ síbẹ̀, á worse. Bí Òbí bọ́ síbẹ̀, ó máa worst náà ni. So our decision to follow you, Baba, is a bad decision, but we have no choice, right? And it is still a bad decision, but a better bad decision. Yes, it's a better bad decision. That they are killing Yoruba people while you are the president of Nigeria, Baba Tinubu. This is not Buhari. Buhari will not allow this. Oh, Baba, it's a shame. It's ah, àgbàrá ọmọdé ò gbọdọ̀ sọ pé kí bàbá ẹ̀ pàdé mọ́ wọn ni. It's a shame, Baba Tinubu. Gbogbo ẹ̀yin olóṣèlú yẹn ní bí ní oníjẹkújẹ ní onímọ̀tara ẹni nìkan ní. Shame on you. From the federal government to the state government to local government, all of you, látòrí A B D T D B, from A to Z, from Genesis to Revelation yín, shame on you. Shame on you. You guys ẹ mọ nǹkan, ẹ mọ bọ́n ṣe ń lead ìlú, bọ́n ṣe ń darí ìlú. Shame on you. Ṣé bí Fúlàní ṣe máa máa pa á rèé? Ṣé bí Fúlàní ṣe máa máa pa á rèé? MS bàbá, àwọn MS bàbá, àwọn Tani Ọlọ́run, àwọn Kánú, àwọn olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ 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 tán lẹ́lẹ̀ lẹ̀dí mọ́. Ẹ wọ àwọn àáfàá wèrè yìí náà, àgbọ́ káwọn àáfàá yẹn jáde síta, àwọn àáfàá Ìlọrin yẹn, wọn jáde àgbà tó yẹ pé àwọn náà ló ń support Sharia. Àwọn èèyàn wọn náà ni, àwọn èèyàn Gúnmi látúríbà Oríyọmí náà tún lọ ń ṣe, ó lọ attend mi lecture, ó lọ ń grant lecture níbi títí, ó lọ ń grant invitation, ó lọ attend lecture pẹ̀lú Gúnmi, ó lọ sí Gúnmi, ó lọ ń sit pẹ̀lú Gúnmi ní Oríyọmí. Àwọn àsọpọ̀ Ọ̀yọ́ ń pè yìí. Oríyọmí ni ò jẹ́ kí àwọn èèyàn rẹ́nu àti sọ̀rọ̀ sí Funny Thinker náà. Iṣu ẹni ló ń mọ́ ní tọwọ́ bí po. Kí ni Oríyọmí ń ṣe pẹ̀lú Gúnmi? Eré kí lajá bẹ́kùn ṣe tó náà ń wọnú ìyẹ̀wù lọ bẹ́ wò? Eré kí lajá bẹ́kùn ṣe? Kí ni ìpàdé wèrè àtàsínwín? Tàbá ní ká sọ, ká sòótọ́, bá a sọ àákú, bá a sọ àárọ̀run. Ẹ ti jẹ́ ká kúkú sọ̀ọ́tọ́. Ẹ jẹ́ ká kú sòótọ́, ẹ jẹ́ ká sòótọ́. Òótọ́ ló òótọ́, òtítọ́ lọ́lọ́run fi dálé ayé. Ẹ já sòótọ́. Kí ni Oríyọmí wà pẹ̀lú Gúnmi? Kí ni Oríyọmí wà pẹ̀lú Gúnmi? So tí Oríyọmí bá di governor Ọ̀yọ́ State nísìnyí, á jẹ́ pé késekése la rí, kàsàkàsà ń bọ̀ lọ́nà, kàsàkàsà bàbá késekése, torí the enemy of my enemy is my enemy and the enemy of my friend is my enemy.
And the friend of my enemy is my enemy. The enemy of my friend, ọ̀tá ọ̀rẹ́ mi, ẹni tó jẹ́ ọ̀tá sí ọ̀rẹ́ mi, ọ̀tá mi ni. The enemy of my friend is my enemy. The friend of my friend is my friend. The enemy of my enemy is my friend. We know that Gumi, this Gumi is one of the, is also advocating for terrorism in Nigeria. He's one of their supporters. So we saw Oriyomi Hamzat in that video sitting with Gumi in that lecture that took place at University of Ibadan. Eh? What these people can subject you, they can subject you to chronic mental agony if care is not taken. What is going on in Nigeria? We don't know. We don't know. See how they slaughter that man today. See. I will show you it again.
Oyedokun M.O. is my name.
Jesus
I'm a teacher at the community high school. Ahoro Estele.
Imagine the situation, the mental. Oh God. Òun náà dúrúbù yẹn o. Ṣé ti rí? Èèyàn náà dúrúbù yẹn o. Ó tiẹ̀ dá bí ò ṣe show, bí ò ṣe clear dáadáa yẹn. Let me show you guys again.
Oyedokun M.O. is my name. I'm a teacher at the community high school, Ahoro Estele.
Jẹ́ n stop ẹ̀ báyìí. Kọ́ má lọ ban fídíò mi. Wọ́n mú, wọ́n slaughter ẹ̀ tán, wọ́n gé apá, wọ́n gé ẹsẹ̀, wọ́n á ṣe kínní. Ẹni ẹlẹ́ni tó jáde láàárọ̀ kùtùkùtù tó lọ síbi iṣẹ́ pé kó lọ kọ́ àwọn ọmọ, kó wá nǹkan táwọn ọmọ máa jẹ, bí ò tún lọ síbi iṣẹ́, wọ́n á tún ní ọ̀lẹ ni, ó tún lọ bí iṣẹ́, ó tún lọ pàdé ikú. Irú ìlú wo nílùú tá wà yìí? Ẹ dákun, ẹ jọ̀ọ́. Irú ìlú wo nílùú tá wà yìí? I'm confused. I don't know what to say. Irú ìlú wo nílùú Nàìjíríà tá wà yìí? À ń gbàdúrà, àwọn èèyàn wà lórí òkè, wọ́n ń gbàdúrà, wọ́n ń ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n kò jọmọ náà because ẹ̀mí òkùnkùn, àwọn ẹni òkùnkùn ló ń rule Nàìjíríà. Àwọn cabal, àwọn Sultan of Sokoto, àwọn Fúlàní, àwọn Buhari, àwọn El-Rufai, Nasiru El-Rufai, àwọn Malami, àwọn náà ló pa Mailafia, former deputy central governor, former deputy governor of Central Bank of Nigeria, Mailafia. Àwọn náà ló pa sínú bí tán gbé lọ pamọ́ sí. Nàìjíríà ò lè dá mọ́, ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Ìlú tí ìtàjẹ̀sílẹ̀ bá ti pọ̀ báyìí, pàápàá jùlọ ẹ̀jẹ̀ aláìṣẹ̀, ìlú tí ìtàjẹ̀sílẹ̀ bá ti pọ̀ jù ńbẹ̀, ìlú yẹn ò lè gbérí. Ẹ pín Nàìjíríà. President Trump, please, President Donald Trump, help us divide Nigeria. Nigeria cannot move forward. The Fulani hegemony, these Fulani terrorists with their Islamic agenda to take over the whole of Nigeria. With that agenda, they will not allow peace in Nigeria until Nigeria is divided and we set the boundary and we are able to protect ourselves. Because under Nigeria, we cannot protect ourselves. The Fulani are the dictators. Our president, our leaders are just figurehead. And they are very ambitious and very selfish. They are there, they are always after their selfish interest. They just want to become the leader, the president, the vice president, the governors, and they want to acquire, they aspire to presidency at all costs. They are ready to sacrifice even their own children. That's the nature of the people we have as our leaders in Nigeria. So it is obvious that they cannot, before anarchy comes, before the real anarchy comes, divide Nigeria now. Because a time is coming. I saw it clearly. A time is coming when the The people will revolt. They will revolt. And it's going to be massive. They're gonna buy everybody. They're gonna buy everybody. Wọ́n máa sọ lé, wọ́n máa sọ náà sí bọ́dí lọ́ngàn pàápàá bí mo ṣe ń wò. Torí ó ń bọ̀, ó ti tó tíntínní báyìí ló kù tíntínní. Ẹ lọ wọ̀rọ̀ tí mò ń sọ. Ṣe rí ìlú Nàìjíríà yìí lọ́lọ́run fi wòlíì sí tó pọ̀, sọ́rí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Òtún Ifẹ̀, Òtún Àjíire, ìlú ibẹ̀ yẹn ni Ọlọ́run fún àwọn wòlíì náà. Ó fi àwọn yẹn gan ní ìjìnlẹ̀ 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 ìjìnlẹ̀. Àwọn yẹn gan ní ìjìnlẹ̀ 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 àwọn wòlíì. Gbàgbé lábẹ́ ẹ̀sìn tó bá jẹ́, Ọlọ́run fún wọn ní ẹ̀bùn wòlíì gan tó pọ̀. Ó kù tíntínní báyìí, tíntínní. Ó kù tíntínní. A ti ń sọ kíní tipẹ́ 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 tipẹ́. Kí la tún fẹ́ sọ? What else do we have to say? What can we say again? We be warning, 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 warning them that calamity is coming. We saw it. We saw it. Terrorists are coming to invade Yoruba land. They are going to attack churches. We have been saying it. But it's a pity that some of the Christians were telling us to shut up, that we are prophet of dooms. It's not only me, I have other people who had the revelation now. They were talking about it on the internet. But we are dog named as a prophet of dooms, and we are dog named as the enemy of Nigeria. But see what is happening now. See what is happening now. So you can't blame God when you hear that Muslims, that these terrorists go into churches and they unalive people in the church or what. You can't blame God. You can't say God cannot protect them. God can protect. God can protect. It is their they are the result of their own destructions. Many of them, they are the result of their carelessness. We'll be talking about this. We'll be talking about this. We'll be warning, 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 warning. If you go to my video, you'll see I'll be talking, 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 talking. Eh? The only people they can attack are the people, the citizens who are defenseless. Maybe they just talk about Islamic religion, then they will attack them. Our government will connive with the Islamic clerics. They will give autonomy power, autonomous power. They give autonomy to the Islamic clerics. They give them absolute, extreme power, strength, to attack anybody that speaks against Islam. That's why you see them. They can easily go after people like MS Baba, Akanbi Oloba, Tani Olorun, and anybody who doesn't support Fulani hegemony. People like Mazi Nnamdi Kanu, Nigerian government can easily trace him and catch him. But to go after the terrorists and catch them, go to their den and surround them and unalive them, it is difficult for Nigeria government to put an end to terrorism in Nigeria. It is difficult for Nigeria government to achieve because they are birds of the same feather. They have turned everything to commercial war. They are benefiting from it. These vampires, the looters, the thieves, these pen robbers, these wolves in sheep clothing, they are part of the terrorist organization now. They use it for political reasons and for financial reasons and for religious reasons. These are the three major, and for land grabbing, because they are the same. We have terrorists in Nigerian government. Yes. Buhari knows about these terrorists. El-Rufai knows about them. He knows about them. Malami knows about them. They know. Sultan of Sokoto knows about them. He knows about these Fulani terrorists. He knows about these terrorists, the bandits, ISWAP, ISIL, Boko Haram, many of them. They know. Emir of Ilorin knows about them. The Muslim clerics, most of the Muslim clerics in Nigeria, in the Yoruba land, they know about these terrorists.
You may not know, you may not, they may not be popular, but we know that we see, if you see what they talk on the internet, they support them, they support this terrorism silently. That's why you never see any prolific imam or cleric coming online to condemn them, especially this imam from Ilorin. They won't come out to condemn the heinous activities. They know them, they are together. They are together. There's a man called Mufti Iwo. He's one of their sheikh or Islamic clerics in Iwo, Osun State. This guy was instructing all Muslims and imams in their mosques to start training their pupil, their students, how to shoot guns, how to shoot. It is not how to shoot animals, oh, it is not how to shoot animals. To shoot human being. Shoot who? Shoot Christians. Shoot who? Shoot traditional worshippers. Shoot who? Shoot non-Muslims. Mufti Iwo, this is the instruction is given to the Muslim in the West, that they should start training how to shoot non-Muslims. And nothing happened to him. The federal government of Nigeria, the Osun State governor, government has not arrested him because we are under Muslim Muslim tickets. And these people are looking for the blessings of the Fulani and the Muslims. They are all politicians. Our governors, they are politicians. Even you see them as Christians, it doesn't matter. They don't care. They are not true Christians. They are wicked people. They know if they go after this stupid terrorist, their political ambition is in jeopardy because the people that will support them are these northerners, the Fulani hegemonies. They have conquered our land. Sorry, I'm sorry. I'm sorry. I'm sorry. As you are looking at me, I am weeping inside. I am weeping. You see, I'm sneezing because I am weeping inside. Ó kọ́ ẹ pé akọ igi ò gbọdọ̀ ṣoje ni. Mo ń sunkún sínú mo ṣe wà because mo lé àwọn èèyàn Nàìjíríà. Ẹran ara èèyàn ẹlẹ́ran ara lèmi náà. Mo rí nǹkan tó ṣẹlẹ̀ sí máa yé. Ta ló mọ ẹni tó tún kàn tán máa pa? We don't know who's next. We don't know who's next. We don't know. We don't know. We don't know. That's Nigeria for you. That's Nigeria for you. It has been Muslim, Muslim tickets, and the plan has started for a long time. Idiagbon, Buhari, Muslim, Muslim. Shagari and co. Gbogbo wọn bẹ́yẹn, Muslim. If you want to count how many Christians have become president of Nigeria, maybe Olusegun Obasanjo, Nnamdi Azikiwe. I mean, let's talk about even democratic governments, presidents. Eh? In fact, even if we don't, I'm not even opposing Muslim, Muslim, Muslim ticket. We want better governance. But it will not happen in Nigeria. Nigeria case is different. Nigeria case is different. You see all our governors, Seyi Makinde and all our governors in the West, they are toothless dogs. They can only bark. They can't bite. There's nothing they can do. Seyi Makinde is eyeing the presidency now. And the Fulani are unaliving people under his watch, under his regime, under his government. There's nothing he can do. Baba Tinubu promised that Oloye Sunday Igboho will go after, he will give Sunday Igboho power, he will support him. We have not seen anything. Go to Kogi State, go to Kwara State. Most villages have been deserted, and they are now coming to the west. They are now, sorry, they are now coming to, they are now coming inside Yoruba land proper. They are heading to Lagos. It will happen like a dream if care is not taken. Fulani will take over Yoruba land. I'm not prophesying evil. If care is not taken, Fulani will take over Yoruba land. If care is not taken, Fulani terrorists will take over Yoruba land. And It is going to be a shame on all our leaders, our babas, babas, baba, baba, tá a gbójúlé. It's going to be a shame, a big shame. And when Fulani takes over, many kings will lose their crown, their throne. Maybe that they don't know that. Let them continue. Let them continue. But I see a revolution coming up. A revolution. The government, I see governors running helter-skelters. Yes, I see governors, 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 all the politicians, I see them running helter-skelter. I see politicians' children running abroad, and those that are at home, they were attacked and unalived. And those that are abroad, they were also traced and unalived. I see it coming. I see it coming. But I pray to God that that will not happen. Let me just round up. Let me just round up. If you look at the title of my post, I said the Fulani are unaliving Yoruba people. Our politicians are engaging in a stupid activities and a selfish and heinous ambition of 2027 election. Àwọn Fúlàní ń pa àwọn èèyàn wa. Fúlàní ń pa àwọn èèyàn wa. Ẹ̀yin olóṣèlú wèrè yìí. Ẹ̀yin olóṣèlú wèrè yìí. Fúlàní ń pa àwọn èèyàn àwọn Yorùbá wa. Ẹ̀yin olóṣèlú wèrè yìí. Ẹ̀ ń ṣe rándanrandan, ẹ̀ ń ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. 2027 lẹ́lẹ́lẹ́ lágbára Ọlọ́run tó bá tó láyé, ẹ̀ ní gbádùn, ẹ̀ dẹ̀ ní rí 2027 yẹn. Lágbára Ọlọ́run, ìmọ̀ yín gbogbo ẹ̀, ìmọ̀ yín ó máa túká ni. Lágbára Ọlọ́run. Ẹ̀yin òpònú wèrè tẹ́ náà tẹ́ ló ń dìbò fún wọn, tẹ́ ń tẹ̀lé wọn. Àti Ọ̀yọ́ ń pè ọ́ tẹ́ ń sọ tó lọ́ ṣèpàdé pẹ̀lú Gúnmi. Òpònú ní gbogbo yín, òpònú, òpònú. Kí ni Oríyọmí ń ṣe pẹ̀lú Gúnmi? Táníkẹ́ wá sọ fún wa nìyẹn. Oríyọmí, come out and tell us, stop arrest, stop, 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 stop threatening people with arrest. I am one of your fans. We know about your philanthropism, but it's like it's a decoy. It's a decoy. You are driven toward Islamic agenda, Fulani agenda, more than any other thing. What is Omi? What kini, what is your connection with Gumi? Gumi, his people just buy Mr. Oyedekun today. Oriyomi Hamzat, are you happy about that? Are you happy with that? Ẹ má jẹ́ á sọ̀rọ̀ jù, ẹ jẹ́ á dákẹ́, ká sì dákẹ́. Àwọn ọmọ máa dìde, wọ́n máa lé àwọn ẹlòmíì lókùúta pa. There is no food, no water, no light, no electricity, no security, no job, no nothing. If care is not taken, even ordinary oxygen that we breathe in, we breathe in free, free, it will not be available again in Nigeria. People are living under abject poverty now. We are the people that support Tinubu, but àwọn èèyàn tí ń bú wa nísìnyí pé ìkíní torí à ń support ẹ̀ torí olóyè Sunday Igboho, but àwọn èèyàn wọ́n ti ń sọ̀rọ̀ sí wa, á dẹ̀ support ẹ̀ tẹ́lẹ̀ náà báyẹn náà torí a ti mọ̀ pé kò sọ́mọ rénú ìbọn. Bá gbogbo bá ṣe ń pariwo bàbá Tinubu, tá a ṣe ń gbé ṣùbà fún yín tó ẹ ti ń jẹ́ kójú máa ti ọ̀tá wa. Ṣebí Gani Adamu náà òun ní ọmọ ogun 5 million. Kí ni ọmọ ogun 5 million ń ṣe nílẹ̀ tí àwọn Fúlàní bíi 20 àbí 30 tó ń pé àwọn èèyàn tó ń wọlé, àbí 40 kátẹ̀sí 100, kí ni tó ń wọnú ilẹ̀ Yorùbá, tó ń wọ Èsìẹ̀lẹ̀ Community Grammar School ní Oríire Local Government, tó dẹ̀ mú àwọn èèyàn, tó dẹ̀ ṣiṣẹ́ bí tó dẹ̀ wà ń bẹ̀ for like 2 hours, tó dẹ̀ pa àwọn èèyàn? Àní ìyẹn kì í ṣàkọ́kọ́ o, kì í ṣe kejì. Ibo lọmọ ogun Gani Adams 5 million, ibo náà wà? Irú ìlú wo la wà? Ìtorí Ọlọ́run, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ náà. Irú ìlú wo la wà yìí? Ìlú yìí gbomi lé, ó ń gbomi lójú wa náà. Ẹ bí ọ̀dẹ̀ ọdún bí ìgbẹ́ni ló ń rí ara ni àwọn tó wà l'abroad náà. Àwọn tó wà l'abroad ló ń ran àwọn tó wà nílé nísìnyí lọ́wọ́, àwọn family wọn, àwọn ọ̀rẹ́, ẹbí, nǹkan kan, ìwọ̀nba tó má lè ṣe, àwọn ló ń ràn wọ́n lọ́wọ́ láti mọ́ wọn lọ sẹ́nu. Ìjọba ò ṣe nǹkan kan.
A sọ fún bàbá Tinubu, Tinubu padà wálé, àwọn eléyìí máa frustrate ẹ. Bó bá débẹ̀ ní 2027, wọ́n á bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Pín ìlú yìí, pín Nàìjíríà. Jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú regional, jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú regional. Ẹ tàbá ní ká máa wí báyẹn, máa fi DSS wáyàn kiri. Ṣùgbọ́n la rí àwọn àáfàá wèrè ìnàkí, àwọn àáfàá ìnàkí, àwọn ms bàbá ni wọ́n ń lé kiri nísìn. Pàtẹ ọ̀pọ̀ àwọn yẹn gan-an, ọ̀rọ̀ wọn kò tiẹ̀ yéèyàn mọ́ nísìn, torí ó dà pé wèrè àwọn àáfàá yẹn náà ló sàsí wọn. Wèrè tún ti ń ṣàwọn náà. Gbogbo wọn kàn ya wèrè, wọn kàn ṣe gbogbo wèrè tí wàá pọ̀ nígboro. Abájọ tí wọ́n ní fi sọ pé wèrè la fi ń wo wèrè. Ẹ́ irú ta ni Ọlọ́run lẹ máa lè dí mọ́? Irú àwọn Kánú lẹ máa lè lọ mú? Àwọn ará ìlú, àwọn citizen tó bá ti sọ̀rọ̀ sí, ọlọ́pàá náà ń ṣe tí ọlọ́pàá náà ń fìyà jẹ àwọn ọmọ wọn. Wọ́n wá àwọn ọmọ kiri, àwọn ọmọ ọlọ́mọ, wọ́n tẹ, wọ́n á ní kàn tẹ fóònù kan, transfer owó sí wọn lọ́wọ́, tàbí wọ́n fìyà jẹ wọ́n, wọ́n á kó gbó sí wọn lápò, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ẹ́ àwọn ọlọ́pàá ń ṣe tiwọn, ìjọba ń ṣe tiwọn, àwọn wòlíì náà ń ṣe tiwọn níbòmíì, àwọn àfáà náà ń ṣe tiwọn níbòmíì, àwọn terrorist náà tún ń ṣe tiwọn. Ọjọ́ mélòó gan la fẹ́ lò lé ayé gan pàápàá? Ṣé pẹ̀lú gbogbo stress yìí, ẹ̀mí àwọn èèyàn lè gùn mọ́ ní Nàìjíríà? Ẹ̀mí wọn lè gùn, àfi k'Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn. Àwọn ilé ilẹ̀ lè dì mọ́, ará ìlú lè dì mọ́. Ẹ̀ lè lọ mú àwọn Boko Haram, ẹ̀ lè lọ mú wọn. Shame on you. Ire o, ire o, ire. Let me just stop now.